Ìdájọ́ náà ló ń pè é. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé ó gbogbo ohun tó ń gbé ayọ̀ ló já sí fún ẹ. Gbogbo ìmọ̀ wọn pátá ní bàbá ti sọ gbogbo. Sọ́ọ́rí pé ọ̀fẹ́ ẹ̀kọ́ wọ́n ní nọ́mbà wá lọ́lọ́pẹ̀ lọ́lọ́lọ́lọ́.
Sọ́ọ́rí pé ọ̀fẹ́ ẹ̀kọ́, wọ́n ní nọ́mbà wá lọ́lọ́pẹ̀.
Ẹ bá mi kí Tósìn Táíwò Àbábá connection. Bá mi tọ́jú àbókí ọmọ ẹbí. Ó yá máa gbọ́ máa gbọ́ máa gbọ́ ìwọ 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 ìwọ. Yé! Ìwọ ìwọ gbọ̀ngàn pẹ̀lú ìdálọ́lá. Àgbàṣe mi ìwọ ìwọ gbọ̀ngàn Olúwa ṣe lóore. Kò jẹ́ kó fojú sunkún. Kò jẹ́ kí wọ́n lólóló ó kábíyèsí o, ó ṣe o. Àgbàṣe wá gbọ́ lóní wípé ará wa bá ẹ gbé o. Ará wa bá ẹ yọ̀. Jésù ti dá ẹ lóhùn o. Ìwọ kò ní fi Jésù sílẹ̀ o. Àgbàṣe mi. Yé mi o. Ọmọ ní mọ́tò mi jà. Bàbá ti gbọ́ tiẹ̀. Bàbá ti gbọ́ tiẹ̀ o. Gbogbo tí o rò tó lé. Ní bàbá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ láyé ẹ̀ o. Wàá máa tẹ̀lé bàbá. Ìwọ kò ní bí Jésù sílẹ̀ mọ́. Lọ́ní wàá máa tẹ̀lé Ọlọ́run o. Ìwọ kò ní bí Jésù sílẹ̀ o. Àwọn bàbá ẹ̀jọ̀. Alayọ̀ alayọ̀. Ṣọlá alayọ̀. Orí Jésù Kristi bàbá. Apàṣẹ mi tó sì Táíwò lọ́mọ yẹn. Bàbá kọ̀ ẹ̀ṣọ́ o. Alayọ̀ alayọ̀. Tó sì Táíwò mi. Tó sì Táíwò mi. Ó yá tó sì Táíwò. Àbábá lówó wà wá gbọ́ pásítọ̀ síbí. Tó sì Táíwò àmọ́ apàṣẹ òní ìsọ̀rọ̀. A ò ní wá ẹ̀tì, a ò ní gbé ẹ̀tì. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, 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 wàkà wákà wà. Ó yá nítorí pé tó sì Táíwò ọmọ ìdílé àbábá lòun làwọ̀ ó ti wà nínú olórí, ó ti wà nínú olórí rẹ̀. Barista ọlọ́run tó ìyàbọ̀ níwájú adájọ́ tó sì yé mo bá lóde. Ọ̀rẹ́ ṣèbí mẹ́ta mẹ́ta ló. Tó sì òní ṣiṣẹ́ wọn, òní ṣe burúkú, a ò ní wá ètì. Ọba lọ́la ẹ wo barista gẹ́gẹ́gẹ́gẹ́. Ọlọ́run tó yí akọ níwájú adájọ́ akọ̀rẹ́ níwájú adájọ́ ó wà nítorí pé barista ọlọ́run tó yí ó ti wà nínú olórí, ó ti wà nínú olórí. Ó yá tó sì ló sọ wípé lórí.
Sọjí mi lọ́wọ́ alálàájì mi òkò bára mọ́ sí ẹ. Tani àpótí kí ló ń ṣẹlẹ̀ lábúlé ọ̀hún? Àwọn abẹ́ ẹ̀sán máa tán. Dádì, bámi tọ́jú abẹ́ ẹ̀sán. Andrews àrà sọ Olúwa mi lè dé.
Ó tún máa mú ọkàn